Ó mà ṣe o, àwọn afiniṣòwò gé orí obìnrin yìí lọ lọ́sọ̀gbọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ obìnrin kan tí wọ́n bá láì ní orí nídojúkọ sẹkítẹ́rìàtì ìjọba ìbílẹ̀ Òṣogbo lọ́nà Òkè Baálẹ̀ nílùú Òṣogbo tí wọ́n ti gé orí rẹ̀ lọ. Àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 26 oṣù kẹta ọdún yìí làwọn èèyàn agbègbè náà bá òkú obìnrin náà tí wọn kò sì mọ ẹni tó gé orí rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tó pe ara rẹ̀ ní Akínọlá ṣe sọ, nígbà tí ilẹ̀ mọ́ láàárọ̀ túsídẹ̀ẹ́ ni wọ́n rí òkú obìnrin náà nílẹ̀ẹ́lẹ̀. Ó ní àwọn ọmọ obìnrin náà ládùúgbò nítorí ṣe ló máa ń rìn káàkiri tó sì máa ń sùn sí ibi tí ilẹ̀ bá ṣú sí nítorí kò sẹ́ni tó mọ ilé tó ń gbé. Ọkùnrin yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé aṣọ tó wà lára obìnrin náà làwọn fi dá a mọ̀ pé ẹni tó máa ń rìn káàkiri àdúgbò náà ni. Ó ní ohun tí àwọn fura sí ni pé ó ṣeéṣe kó jẹ́ àwọn agbéniṣòwò ni wọ́n pa obìnrin náà nítorí wọ́n gé orí àti apá rẹ̀ lọ lẹ́yìn tí wọ́n pa á tán. Akínọlá tẹ̀síwájú pé bí àwọn ṣe rí i ní àwọn láńlọ́ọ̀dù àdúgbò ti tètè lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí kó tó di pé yóò máa rùn. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn Yẹ́misí Ọ̀pálọ́lá ṣàlàyé pé àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí rẹ̀. Ọ̀pálọ́lá ní àwọn ti gbé òkú obìnrin náà kúrò níbi tó wà, bẹ́ẹ̀ làwọn sì ti ṣetán láti túṣu désàlẹ̀ ìkòkò lórí bí òkú rẹ̀ ṣe débẹ̀. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.